Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ti sún ìgbẹ́jọ́ Rahman Adédọ̀yìn sí ọjọ́ mi-ín ọjọ́ọ̀rẹ́. Ọ̀nà ọ̀tọ̀ báyìí ni ìgbẹ́jọ́ kòtẹ́milọ́rùn tí Rahman Adédọ̀yìn pè gbà wáyé ní ìlú Àkúrẹ́. Adájọ́ Olúfẹ́mi Àkẹ́jù, ẹni tó léwájú àwọn adájọ́ náà, sọ pé ní ìbámu pẹ̀lú ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ náà láti ọwọ́ àwọn agbẹjọ́rò, àwọn dáwọ́ dúró lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún fún ìgbà díẹ̀ náà, tí wọn yóò sì kéde ọjọ́ tí wọn yóò ṣe ìdájọ́ náà. Agbẹjọ́rò fún Dókítà Rahman Adédọ̀yìn àti àwọn agbẹjọ́rò Adéníyì Adérọ̀gbà àti Oyètúndé Kazeem, àwọn iṣẹ́ rẹ̀ tí wọ́n jọ dájọ́ ikú fún, rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ láti fagilé ìdájọ́ tó wáyé ní 30ọjọ́ oṣù karùn-ún ọdún 2023 ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun tó dá ẹjọ́ pé kí wọ́n yẹgi fún wọn nítorí wọ́n lọ́wọ́ nínú ikú arákùnrin Timothy Adégòkè, akẹ́kọ̀ọ́ fásitì OAU tó kú sí ilé ìtura Hilton tó jẹ́ ti Rahman Adédọ̀yìn. Amòfin Kẹ́hìndé Kọ́láwọlé Ẹlẹ́jà, agbẹjọ́rò Rahman Adédọ̀yìn, sọ pé oníbàárà rẹ̀ kò mọ ohunkóhun nípa ikú olóògbé náà, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn láti fagilé ìdájọ́ ikú tí wọ́n fún oníbàárà rẹ̀. Agbẹjọ́rò ìjọba Fẹ́mi Fálànà SAN, ẹni tó ta ko ọ̀rọ̀ agbẹjọ́rò fún Adédọ̀yìn, sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé Ẹlẹ́jà sọ pé Adédọ̀yìn nìkan ló lè sọ̀rọ̀ lóòótọ́ bóyá ó wà ní ilé ìtura náà tàbí kò sí níbẹ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, ṣùgbọ́n ó kùnà láti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ bí kò ṣe ní ẹlẹ́rìí. Fálànà sọ pé ẹ̀rí fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n rí ọkọ̀ tí wọ́n fi gbé òkú Timothy Adégòkè láti lọ jù sí inú igbó ní ilé Rahman Adédọ̀yìn tó wà ní ìlú Àbújá, èyí tó tọ́ka sí pé ó gbìyànjú láti bo ikú ọkùnrin náà mọ́lẹ̀. Ó ní Adédọ̀yìn ṣe ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ láti má ṣe jẹ́ kí ìdájọ́ òdodo wáyé, bẹ́ẹ̀ ni ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ méjì láti ṣe ikú ọkùnrin náà ní bòńkẹ́lẹ́. Amòfin Ọládàpọ̀ Yusuf, agbẹjọ́rò Adéníyì Adérọ̀gbà tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura náà èyí tí wọ́n dájọ́ pé kí wọ́n yẹgi fóun náà, rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn adájọ́ láti fagilé ìdájọ́ ọ̀hún. Yusuf sọ síwájú sí pé gbogbo wọn ni wọ́n fi ẹ̀sùn kàn, tí ó sì jẹ́ pé ẹni afẹ̀sùnkàn keje tí ilé-ẹjọ́ tú sílẹ̀ pé kó máa lọ ilé rẹ̀ láyọ̀ àtàláfíà ló wà ní ẹnu iṣẹ́ lọ́jọ́ náà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan náà àti ẹ̀rí kan náà ló wà ní iwájú ilé-ẹjọ́ tako gbogbo wọn. Ìdí rẹ̀ nìyí tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn fi gbọ́dọ̀ fagilé ìdájọ́ ilé-ẹjọ́ gíga. Ó sọ pé adájọ́ tó dá ẹjọ́ náà kò tẹ̀lé àwọn ìlànà tó tọ́, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ láti fagilé ìdájọ́ ọ̀hún. Ó sọ pé àwọn tí ilé-ẹjọ́ tú sílẹ̀ ni wọ́n ti kópa nínú ìdìtẹ̀ láti ṣekú pa olóògbé náà, ṣùgbọ́n Adéníyì Adérọ̀gbà tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura náà kó ipa pàtàkì nínú ikú olóògbé. Fẹ́mi Fálànà sọ pé pẹ̀lú àwọn ẹ̀rí tó wà ní iwájú ilé-ẹjọ́, Ọ̀gbẹ́ni Adéníyì Adérọ̀gbà jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó wáá rọ ilé-ẹjọ́ láti má yí ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó ní kí wọ́n yẹgi fún wọn padà. Onídàájọ́ ti wá sọ pé òun yóò kéde ọjọ́ tí ìdájọ́ yóò wáyé fún àwọn agbẹjọ́rò. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.